أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه وعلى كل من تبع سنته إلى يوم الدين، وبعد. Àwa ìṣọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kúrò ní ọ̀dọ̀ èṣù, ẹni ègbé, ẹni ẹ̀kọ́. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọba tí a forúkọ rẹ̀ bẹ̀rẹ̀, òun náà ni ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dá ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ọba tí a dúpẹ́ fún, òun náà ni ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá wa àgbà Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ìkẹ́ tí a tọrọ fún ànábì kó bá ànábì àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa tí à ń tẹ̀lé ànábì Muhammad títí tí ó fi di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bí àwọn àlàkalẹ̀ wa tí a fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa nínú gúrùpù wa Arrahmani Islamic Foundation, èyí tí a gbé kalẹ̀ fún gbogbo ọjọ́ Wednesday, òun náà ni kí a máa yẹ ọ̀rọ̀ fíkíù, kí a máa yẹ̀ wò. Ibi tí a wá ń lọ nínú fíkíù lónìí, òun náà ni àkọlé àwọn ọ̀ranyàn ìrun, báàbù faraidu salat wa sunaniha wa fadailiha wa makiruhatiha. Èyí tí ó ń dá lórí wípé àwọn nǹkan wo ló jẹ́ ọ̀ranyàn nínú ìrun, àwọn nǹkan wo ló jẹ́ súnnà nínú ìrun tó jẹ́ pé tá a bá ṣe, ipò súnnà ló wà, àwọn nǹkan wo ló wà ní ipò fadail, àwọn tí máa ń fún ìrun ní ọlá tí ó jẹ́ kí ìrun wa kó tún gbé pẹ́ẹ́lí, kó ní ipò níwájú Ọlọ́run, àti àwọn makirohat, àwọn nǹkan tí a kọ̀ nínú ìrun tó jẹ́ sí wípé kò dáa ká máa ṣe nínú ìrun. Àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò nínú fíkíù wa lónìí nìyẹn. Èyí tí a wà kọ́kọ́ lọ́bẹ̀, òun náà ni àwọn èyí tó jẹ́ ọ̀ranyàn, gẹ́gẹ́ bí àfáà wa tí a ń lo tírà wọn láti fi ṣe àwọn àlàyé yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé sínú tírà náà. Fa amma faraidu salat, ẹ wá rí àwọn èyí tó jẹ́ ọ̀ranyàn ìrun, fathalathatun ashara, àwọn èyí tó jẹ́ ọ̀ranyàn ó ń lọ bí 13. Alákọ̀ọ́kọ́ nínú tó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni àníyàtù, ká da àníyàn. Lórí ọ̀rọ̀ àníyàn, ikhtilafu wà ń bẹ lọ́dọ̀ àwọn àfà. Àwọn kan wọ́n faramọ́ wípé ká dà àníyàn wa síta, àwọn kan sì faramọ́ wípé kí a dà àníyàn wa jẹ́jẹ́. Èyí tí a máa ń dà pé nawaitu farda salat, láti fi ṣe àdáyanrí ìrun tí a fẹ́ ṣe kí ni o, tí a fẹ́ kí. A lè dá jẹ́jẹ́, a sì lè dá sí ìta tó yẹ pé àwa fúnra wa mọ̀ pé a dá àníyàn. Àmọ́ nínú tó jẹ́ ọ̀ranyàn ọ̀run, òun náà ni kí a dá àníyàn. Ẹlẹ́ẹ̀kejì nínú tó jẹ́ ọ̀ranyàn nínú irun, òun náà ni takbiratul ihram, kí a kábàrà ìwọ̀run. Níbi takbiratul ihram yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á máa ṣe àwọn mistake ń bẹ̀. Irú mistake wo ni wọ́n máa ń ṣe? Òun náà ni pé tẹ́lẹ̀mí tó bá wọlé bá irun, tó bá rí wípé nínú irun yẹn wọ́n ti rùkú, kò ní í ṣe takbiratul ihram, yóò kàn lọ bá wọn lórí rùkú bẹ́ẹ̀ ni. Rárá, kéèyàn tó lè darapọ̀ mọ́ irun, tó bá ti pé wọ́n ti ń kírun lọ, wọ́n ti kúrò lórí ìdúró, wọ́n ti bẹ̀rẹ̀, ẹni yẹn ó kọ́kọ́ ṣe takbiratul ihram láti fi darapọ̀ mọ́ irun, yóò wá ṣe takbira ẹlẹ́ẹ̀kejì láti lọ fi bá wọn níbi rùkú. Nínú tó jẹ́ ọ̀ranyàn nínú irun ni takbiratul ihram, torí òun gangan ni a fi ṣe kí ni, òun la fi wọ irun. Ẹni tí ó bá ṣe takbiratul ihram tó wá sáré lọ darapọ̀ mọ́run níbi tí irun ti ibi tó ti bá irun, irú ẹni yẹn irun rẹ̀ ṣe kí ni, ó láàyè. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó jẹ́ ọ̀ranyàn nínú irun, òun náà ni alkiyamu laha. Ìyẹn ní pé takbiratul ihram tá à ń sọ, ẹ rí i pé mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ẹlòmíì ó sáré lọ bá wọn níbi irun.
Nínú tí wọ́n pè ní ọ̀ranyàn náà ni pé tẹkibíratu alikiyamu li tẹkibíratu li ihram, dídúró láti ṣe tẹkibíratu li ihram, ìyẹn náà fúnra rẹ̀ ọ̀ranyàn ni. Èèyàn ò ní lọ bá wọn lórí èrùkù àbí lórí sujud kó kàn tó pé Allahu Akbar, kó kàn lọ bá wọn bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣe àṣìṣe nínú ìrun tí ó ń kí. Nínú tó tún jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni wa qira'atul Fatiha, kíka suratul Fatiha ọ̀ranyàn ni nínú ìrun. So ẹni tó bá ń kírun tí ò bá ka suratul Fatiha, ìrun rẹ̀ ó ti bàjẹ́, nítorí pé láìsí suratul Fatiha, tó bá ń ka sura míì lẹ́yìn rẹ̀, bígbà tí ó mú ìrun ní àtoríkòdì ni. So nínú tó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni qira'atul Fatiha. Wal qiyamu laha, èyí tó tún jẹ́ ọ̀ranyàn fún nínú ìrun náà ni pé tá bá fẹ́ ka suratul Fatiha, al-qiyamu laha, ọ̀ranyàn ni ká dúró ké. Èèyàn ò kí ń ké suratul Fatiha lórí rùkù, àbí kéèyàn wá máa ké bó bá ṣe wù ú láì dúró ké. Nínú ọ̀ranyàn ni ká dúró ké suratul Fatiha. Nínú tó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, nítorí pé àwọn ibi tá a fẹ́ yà sí lónìí ó pọ̀, ká tètè máa mú ní kíákíákíá. Nínú tí ó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni àrùkù, kárùkù, ìyẹn ni ká tẹ̀ kọ̀kọ̀rọ̀, ká fi ọwọ́ sí orí orúnkún wa, kí ẹ̀yìn wa kó sì ṣe kíni, kó dúró ní dọ́gbandọ́gba. Bí mo ṣe ṣe ọwọ́ yìí, bẹ́ẹ̀ ni ẹ̀yìn ṣe gbọ́dọ̀ ṣe kíni, bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ dúró, tí ọwọ́ wa méjèèjì ó sì wà ní orí orúnkún. A ní doríkodò tán gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ bẹ́ sínú odò láti wẹ̀. A dẹ̀ ní sírí sókè tán gẹ́gẹ́ bí ẹni tó wà lórí ìdúró. A wà ní àárín bó ṣe yẹ kí a wà níbi rùkú nìyẹn. Nínú tó jẹ́ ọ̀ranyàn nínú irun, rùkú ó wà ń bẹ̀. Nínú tó tún jẹ́ ọ̀ranyàn bákan náà, wà rọ́fùn minhu, di sísírí sókè níbi rùkú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti tẹ́lẹ̀mí bá ti rùkú báyìí, kàkà tí ó fi dìde sókè padà kó tó lọ forí kanlẹ̀, kò ní dìde mọ́. Látòrí rùkú yẹn, yóò kàn lọ forí kanlẹ̀ bẹ́ẹ̀. Tó jẹ́ ọ̀ranyàn nínú irun, òun náà ni arrafu'u mina ruku'i, ká gbé orí sókè kúrò níbi rùkú tí a rùkú. Ẹ rí i pé láàárín ìgbórí sókè wa yẹn, ó ní àwọn gbólóhùn tí a máa wí pé sami Allahu liman hamidahu, rabbana walakal hamdu. A wí yẹn bá ṣe ń sírí sókè, orí ìdúró láti wí kó tó wá di wípé a lọ sí ìforíkanlẹ̀. So nínú tó jẹ́ ọ̀ranyàn nínú irun tí a fẹ́ kí, nínú irun tá ń kí, ìrùkú ó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀keje àbí ẹlẹ́ẹ̀kẹjọ, èyí tó jẹ́ ọ̀ranyàn nínú irun kíkí, òun náà ni asojud, fífi orí kanlẹ̀ láti kírun. Fífi orí kanlẹ̀ nínú irun ọ̀ranyàn ni. Bẹ́ẹ̀ ò bá forí kanlẹ̀ nínú irun, irun rẹ̀ ò ṣe kíni, irun rẹ̀ ò pé, irun rẹ̀ ò ní àlàáfíà. Bàbá forí kanlẹ̀ nínú irun, nínú tó jẹ́ ọ̀ranyàn náà ni arrafu minhu, sísírí kò ń bẹ̀. Tá bá wò, ẹ rí i pé nínú rákà kọ̀ọ̀kan, ìforíkanlẹ̀ méjì ló máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ lẹ́mi bá ti gbórí lọlẹ̀ báyìí, yóò forí kanlẹ̀. Kàkà tó yẹ kó sírí sókè, kò ní sí orí yẹn sókè, yóò kàn tó forí kanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni rárá. Bá a ṣe máa ń forí kanlẹ̀ nínú ìrun, òun ni ká forí kanlẹ̀, ká jókòó, ká sírí sókè ń bẹ̀. Ìsírí sókè yẹn gan láti jókòó ní ìmọ̀ba ìṣẹ́jú kínkínní ká tó forí kanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ọ̀ranyàn ni òun náà. Bí èèyàn bá ti wá ṣe bẹ́ẹ̀ nínú ìrun, a jẹ́ sí pé ìrun rẹ̀ ṣe kí ni, ó ní ààyè. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá nínú ọ̀ranyàn ìrun, òun náà ni al-julusu minal jalsatil akhira bi qadri salam, ká jókòó níbi ìjókòó tó kẹ́yìn nínú ìrun. Tá a bá ń kírun lọ, èyí tó máa ń kẹ́yìn nínú ìjókòó tá a fi máa ń ṣe àtáyá, ká jókòó bi qadri salam, pẹ̀lú òǹdíwọ̀n tá a bá ṣe fẹ́ ṣe kí ni, bá ṣe fẹ́ sálámọ̀, ká jókòó, ká farabalẹ̀ ń bẹ̀. Èyí tí wọ́n ń sọ fún wa bẹ́ẹ̀ náà ni pé ká jókòó, ká dẹ̀ ṣe kí ni, ká ní ìfaradà lórí ìjókòó yẹn. Inú tí ó jẹ́ ọ̀ranyàn ni ká jókòó láti ṣe àtáyá gbẹ̀yìn, ká ṣe kí ni, ká farabalẹ̀ ń bẹ̀ ní òǹdíwọ̀n ìgbà tá a fi ṣe kí ni o, tí a fi ṣe, tá a fi sálámọ̀, tàbí lópin ìgbà tí ìmáàmù ṣe kí ni, tí ó sálámọ̀ tiẹ̀, káwa náà tó wá sálámọ̀ tẹ̀lé ní ẹ̀yìn. Nínú àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni ìjókòó. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlá nínú ọ̀ranyàn ìrun, òun náà ni wàsálàm, ká sálámà. Wàsálàmù al-mu'arrafu bil alifi wàlám. Tá bá wá sálámà, ká sálámà pé assalamu alaykum wa rahmatullah, èyí tí ó jẹ́ al-mu'arraf, tó jẹ́ pé yóò ní alif wàlám, Nínú sálámà òun là á sálámà, kì í ṣe sálámà aleykum rahmatullahi, sálámà aleykum rahmatullahi. Asàlámù ni àwì, asàlámù aleykum wa rahmatullah, asàlámù aleykum wa rahmatullah. Ìyẹn náà kó máa jẹ́ correction fún gbogbo àwọn tó jẹ́ sí kí táwa fẹ́ sálámà, sálámà aleykum rahmatullahi, sálámà aleykum rahmatullahi. Bẹ́ẹ̀ kọ́, asàlámù ni àwì, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ fún wa nínú tíra tí à ń wò yìí pé àwàsálámù al-mu'arrafu bil alifi wàlám. Èyí sálámà tó jẹ́ sí pé a sálámà pẹ̀lú alif àti láàmù nínú, ìyẹn náà ọ̀ranyàn ni nínú ìrun. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejìlá nínú ọ̀ranyàn ìrun, òun náà ni wàtòmánínà, kí a fàyà balẹ̀. Èèyàn kí ń kírun ní kánjúkánjú, ní sáré-sáré. Ó wá bẹ̀rẹ̀ ìrun, bismillahir rahmanir rahim, alhamdulillahi, èèyàn kí ń kírun bẹ́ẹ̀, nítorí pé ẹni tá a fẹ́ sìn, ọba tó dá gbogbo wa ni. Èyí tó wá dáa jù níwájú ẹni tó yẹ ká ti farabalẹ̀ jù, òun náà níwájú Ọlọ́run. Nígbà tá a bá ti farabalẹ̀ níwájú Ọlọ́run, bó ló kù tá a ti fẹ́ farabalẹ̀? So nínú tó jẹ́ ọ̀ranyàn nínú ìrun, òun náà ni àtòmàánínà, ká fàyà ara wa balẹ̀, ká kí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àná la máa ń wo bí wọ́n ṣe máa ń kí nígbà tàràwí nínú tẹlifíṣàn ní Saudi Arabia. Ẹ rí i pé wọ́n máa ń farabalẹ̀ kí ni, wọ́n ka kí ó tí ó yanjú, wọ́n ṣe gbogbo ẹ̀ tí ó yanjú. Táwa náà bá fẹ́ kí tiwa, ká kí pẹ̀lú fàyàbalẹ̀, ká má jẹ́ kí nǹkan kan ó kún wa láyà láti kí irun. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejìlá nínú ọ̀ranyàn, òun náà ni al-i'tidal, ká dúró déédéé, ká má gbun, ká má yẹ̀, ká ṣe bígbà tí àwọn sójà bá dúró níwájú àwọn ọ̀gá wọn. Àwọn méjèèjìlá tí àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá tí a kà yìí, àwọn ní ọ̀ranyàn nínú irun. Wa amma sunanu salat, ẹ wá ra àwọn yìí tó jẹ́ súnà nínú irun, fa wáhídà ashara, àwọn yẹn ń jẹ́ 11 nínú àwọn nǹkan tí ó jẹ́ súnà nínú irun. Alákọ̀ọ́kọ́ nínú súnà, òun náà ni as-suratu ba'da al-fatiha fil ula wa thaniya. A ké sura lẹ́yìn ìgbà tá a ti ka fatiha ní raka alákọ̀ọ́kọ́ àti raka ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn ó máa ṣẹlẹ̀ ní àwọn ìrun tó jẹ́ sí wípé wọ́n ní raka mẹ́rin àbí mẹ́ta. Zuri ó ní raka mẹ́rin, asri ó ní raka mẹ́rin, Magrib ó ní raka mẹ́ta, ishai ó ní raka mẹ́ta. Àmọ́ àsùbá ti ẹ̀ raka méjì náà ni. Méjèèjì tó sì wà ń bẹ̀, á ké fatia, á tún á ké sura, òun ò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ tó bá di àsìkò zuri, á ké fatia, á ké zura. Asri, á ké fatia, á ké sura. Magrib, á ké fatia, á ké sura níbi àwọn raka méjèèjì tó ṣáájú. Bí a ti ṣe ké nìyẹn. Sura tá a wá ń ké lẹ́yìn fatia yẹn, òun bọ́ sí ipò sunna anabiwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Nínú tó tún jẹ́ sunna, òun náà ni wàlìkìyàmù làhá, ká dúró ké, ká má kánjú láti lọ síbi rùkú, ká farabalẹ̀ ké sura tí a bá fẹ́ ké. Kó bá yẹ pé sura náà la fẹ́ ké, ká farabalẹ̀ ké. Tó bá yẹ pé àyà náà la fẹ́ ké, ká farabalẹ̀ ké lórí ìdúró. Lẹ́yìn ìyẹn, èyí tó tún jẹ́ sunna nínú ìrun, òun náà ni wasarru fima yusarru fihi, ká máa kéwú jẹ́ẹ́jẹ́ ní àwọn ààyè tí ó ti yẹ kí a kéwú jẹ́ẹ́jẹ́. Àwọn ìrun méjì kan ń bẹ tó jẹ́ sí pé àti bẹ̀rẹ̀ rẹ̀ dídé ìparí, àmọ́ kéwú jẹ́jẹ́ ń bẹ ni. Ìyẹn ni sọláàtò zuhri wa sọláàtò asri. Sọláàtò zuhri, àmọ́ kéwú jẹ́jẹ́ ń bẹ ni. Sọláàtò asri, àmọ́ kéwú jẹ́jẹ́ ń bẹ ni, torí pé ẹlòmíì àti zuri àti asri àti magrib àti ṣáì, tó bá ti wọ mọ́ṣáláṣí, yóò kàn máa kéwú sí òkè ni. Òun náà kọ́, torí pé kò mọ̀ ni. So àmọ́ kéwú jẹ́jẹ́. Yàtọ̀ sí ká kéwú jẹ́jẹ́ níbi zuri àti asri, àwọn àyè míì náà wà nínú irun tó jẹ́ sí wípé kéwú jẹ́jẹ́ ni a máa ké ń bẹ̀. Kójà kó jẹ́ sí pé aka fatia sókè, aka sóra sókè, àmọ́ tó bá dáwọn àyè kan, bí bàtà bá wá rùkú, ní tá a mọ̀ wí ní rùkú, a mọ̀ wí jẹ́jẹ́ ni. Ní tá a wí ní ìforíkanlẹ̀, a mọ̀ wí jẹ́jẹ́ ni. So ìmọ̀ wí kéwú jẹ́jẹ́ láwọn àyè tá a ti yẹ ká wí kéwú jẹ́jẹ́, nínú sunna anabiwa Muhammad lọ́wọ́ sallallahu alayhi wa sallam, ó wà nínú sunna irun. Wàlìjáharu fima yujharu fihi, ká sì kéwú síta ní àwọn àyè tó yẹ kí a ti kéwú síta. Àwọn ọ̀run tá a máa ń kéwú síta ń bẹ̀, subuhi, magrib àti isha, a máa ń kéwú síta ń bẹ̀. Àwọn àyè kọ̀ọ̀kan náà wà tó jẹ́ sí wípé a máa sọ̀rọ̀ sókè, a máa gbóhùn sókè. Nígbà tí ìmáàmù bá ka fatia, tó bá ka délé, a sọ pé àmín, gbogbo wa látọ̀ kí ni là á sọ̀rọ̀ sókè ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá bá débi sálámà, gbogbo wa là á sọ̀rọ̀ sí òkè ń bẹ̀, àti àwọn àyè míì náà tó jẹ́ sí wípé àti lè àǹfààní wà fún wa láti wí nǹkan sí òkè. Nínú àwọn nǹkan tó ń jẹ́ súnà nínú òrùn nìyẹn.
Wa kullu takbiratin sunnatun, gbogbo ìgbọ́lọ́hun tóbi tó kù, illa takbiratul ihram, àyàfi takbiratul ihram nìkan, fa innaha fardun kama taqaddam, ìyẹn ọ̀ranyàn ni gẹ́gẹ́ bá ti ṣe sọ ṣáájú nígbà tá à ń ka àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn irun. Àmọ́ gbogbo àwọn takbiratu tó kù lẹ́yìn takbiratul ihram, súnà, ipò súnà ni àwọn ṣe kíni, ipò súnà ni wọ́n wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá kà á fún wa, a máa ṣe tẹkibiru yìí, a máa wí pé Allahu akbar, Allahu akbar, ìyẹn súnà ni nínú irun. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà nínú súnà, òun náà ni qawlu sami Allahu liman hamidahu minal imam wal munfarid. Gbólóhùn ká sọ pé sami Allahu liman hamidahu fún ẹni tó bá jẹ́ ìmáàmù tó jẹ́ pé òun ló ṣíwájú ìrun, yóò wí pé sami Allahu liman hamidahu. Kì í ṣe ìmáàmù nìkan ni ó wí. Tó bá yẹ sí pé òun dárun kí tí ò ní jàmá lẹ́yìn, tó ò ní jàmá níwájú, tí ò sí ìmáàmù níwájú rẹ, tí ò sí ìmáàmù lẹ́yìn rẹ, tó jẹ́ pé ìwọ nìkan ló ń dá ìrun rẹ kí, ìwọ náà ó ṣe kí ni? Ó sọ gbólóhùn sami Allahu liman hamidahu. So nínú àwọn nǹkan tó jẹ́ súnà ìrun, òun ni ká sọ gbólóhùn sami Allahu liman hamidahu. Nínú àwọn nǹkan tó jẹ́ súnà nínú ìrun, walijulus awwal, ìjókòó alákọ̀ọ́kọ́ tá a máa ń jókòó nígbà tá a bá ti kíráka méjì. Àyàfi irun àsùbá nìkan ni ó jẹ́ sí pé kò ní jókòó àkọ́kọ́ ju ìjókòó ẹyọ kan tí ó wà níbẹ̀ lọ. Àmọ́ gbogbo àwọn ọ̀run tó kù ni wọ́n ní break, ìyẹn ni pé ká sinmi díẹ̀ nígbà tá a bá ti kíráka méjì, á jókòó, á ṣe àtáyá. So ìjókòó alákọ̀ọ́kọ́ tá a máa ń jókòó yẹn, sunna Ànábì wa Muhammad ni. Ìyẹn túmọ̀ sí wípé tó bá jẹ́ pé rákà mẹ́rin la fẹ́ kí nínú òrun, a ní kí gbogbo rákà mẹ́rẹ̀ẹ̀rin wì lẹ́ẹ̀kan náà. A kí méjì, a jókòó, a tún wá kí méjì tí ó kù lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Magrib tó jẹ́ rákà mẹ́ta, a kí méjì, a jókòó, a wá kí ẹyọ kan tí ó kù lẹ́yìn rẹ̀. Èyí tó jẹ́ súnà tá à ń ṣàlàyé náà ni alijulusul awwal, ìjókòó alákọ̀ọ́kọ́. Wazahid ala qadri salami minal julusi thani, káwá ṣe àlékún níbi ìjókòó ẹlẹ́ẹ̀kejì, ala qadri salam, ní òǹdíwọ̀n tó bá bí yẹn bá ṣe lálàáfíà mọ́, ní òǹdíwọ̀n bọ́lọ̀ bá ṣe fún yẹn ní ipá àtagbára mọ́. Torí pé àtáyá tí a máa ń kà á padà dé ibi ìyẹn náà, nítorí pé àtáyá tí a máa ń kà ó ní ẹ̀wọ̀n ju ara wọn lọ. Àtáyá gùn ju èyí tí gbogbo wa mọ̀ lọ pé ibi tá a máa ń kà dé, àtáyá ó gùn jù bẹ́ẹ̀ lọ. Tá bá débi àwọn fàdáhìlú sọláàt, a máa ka àwọn yẹn fún wa. So nínú in tí ó wà nínú súnà, ó ní pé kó jókòó ní ibi ìjókòó, níbi ìjókòó ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé òun wàá fi sálámà, kó wá máa ka àtáyá ní òǹdíwọ̀n bó bá ṣe kíni, bọ́lọ̀ bá ṣe fún ẹ ní àlàáfíà mọ́. Nínú tó jẹ́ súnà, wa raddul muqtadi ala imamihi salam, kí ẹni tí ó ń jẹ́ muqtadi, ẹni tí ń tò ní ẹ̀yìn ìmáàmù, tó sọ pé iqtida bil imam, tó jẹ́ pé ìmáàmù ló ń wo àwòkọ́ṣe rẹ̀, kí irú ẹni bẹ́ẹ̀ tí mọ̀mú bá ti sọ pé asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah, tí mọ̀mú bá ti sálámọ̀ tán, kóun náà dá sálámọ̀ yẹn, kó dá a padà. Ìdá sálámọ̀ padà yẹn sunna ni. Wa kadhalika radduhu ala man ala yasarihi in kana ala yasarihi ahadun. Ẹ̀bẹ́ náà ni kó dá sálámọ̀ padà sí ẹ̀gbẹ́ òsì. Ẹ̀gbẹ́ alákọ̀ọ́kọ́, ìmáàmù ni ó dá sálámọ̀ yẹn padà fún, kó wá dá sálámọ̀ padà sí ẹ̀gbẹ́ òsì rẹ̀ tó bá yẹ sí pé èèyàn wà ń bẹ̀. A máa rí nígbà míì tó yẹ sí pé sálámọ̀ ẹyọ kan lẹ́lòmíì ó sà, kò ní sá ẹlẹ́ẹ̀kejì. Nínú àwọn ìdájọ́ tí wọ́n máa ń wò náà ni pé nígbà tó yẹ sí pé ìmáàmù nìkan, wọn àti ìmáàmù nìkan ni wọ́n jọ ń kírun, àwọn tó yẹ pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ti di dandan fún kó dá sálámà padà fún ẹni tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀ náà, tí ń jẹ́ ẹ̀gbẹ́ àlàáfíà rẹ̀, ẹ̀gbẹ́ òsì rẹ̀. Àmọ́ àwọn ìmọ̀ àwọn àfáà kan, wọ́n faramọ́ wípé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o, èèyàn ò sí ní ẹ̀gbẹ́ rẹ̀, kó sálámà sọ́tún, kó sálámà sí òsì, nítorí pé kò sí bá a ṣe mọ kírun táwọn màláìka Ọlọ́run tí wọn ò ní mọ bẹ pẹ̀lú wa. Bí ò bá séèyàn ní ẹ̀gbẹ́ rẹ̀, kó kọ̀nsídà rẹ̀ wípé àwọn màláìka ṣe kíni, wọ́n wà ní ẹ̀gbẹ́ rẹ̀. So yìí máa dá sálámà padà sí ẹ̀gbẹ́ ọ̀tún àti ẹ̀gbẹ́ òsì nígbà tí ìmáàmù bá ti sálámà tán, nínú súnà ni, tí àwa nínú súnà ìrun ni, kí a máa ká máa gbìyànjú láti ṣe kíni, láti ṣe. Èyí tó jẹ́ súnà ẹlẹ́kọ̀ọ́kànlá Nínú àwọn súnà irun, òun náà ni wasutratu lil imami wal fadhi in khashiya an yamurra ahadun bayna yadayhima. Ìyẹn ni wípé ẹni tí ó bá jẹ́ imam tó jẹ́ pé òun ló ṣíwájú irun, kó fi nǹkan kan dí àgàgá, àsótọ̀rọ̀, kó lo nǹkan láti fi dí àgàgá. Tó bá yẹ sí pé open space ni tí ò ń ṣe ní mọ́ṣáláṣí, a rí pé tó bá yẹ pé ní mọ́ṣáláṣí láti fẹ́ kírun, a rí pé ìmáàmù ó dúró sórí mẹ́mbàrí. Orí mẹ́mbàrí yẹn dẹ̀ rí, wọ́n ti mọ ọgbà di, kò ní ìdí kí yẹn ṣẹ̀ṣẹ̀ tó máa wá nǹkan tó fẹ́ fi dí iwájú rẹ̀. Àwọn tó bá yẹ sí pé ìta gbaláṣá ni wọ́n ti fẹ́ kírun, ó sì ṣeé ṣe káwọn èèyàn máa ṣe kíni, kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀, kí ẹni tó fẹ́ ṣe ìmáàmù yẹn kó fi nǹkan ṣe ààlà síwájú rẹ̀, tó jẹ́ sí pé báwọn èèyàn bá wá ń gba bí ẹ̀yìn ààlà yẹn kọjá, á ti mọ̀ wípé wọn ò gbáwájú ẹni tí ń kírun, ẹ̀yìn ẹni tí ẹ̀yìn ibi tí ààlà yẹn wà, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n ń gbà kírun. So nínú tí wọ́n kà sí inú súnà irun, òun náà ni kí ala àgàgà. Kì í ṣe ìmáàmù nìkan, ẹni tó bá ń dànù kí náà, òun náà ó ṣe bẹ́ẹ̀. Nínú àwọn nǹkan tí ó ń jẹ́ súnà irun òun nìyẹn. Èyí tó wá jẹ́ àwọn ọlá, ìyẹn ni pé àwọn nǹkan tí máa ń fún irun, tí máa ń fún ní ọlá. Fa amma faraidu salat, ẹ wá rí àwọn nǹkan tí máa ń fún irun ní ọlá, fa tis'a, mẹ́sàn-án ni wọ́n. Alákọ̀ọ́kọ́, raf'ul yadayn inda takbiratul ihram, ká gbé ọwọ́ sókè inda takbiratul ihram, níbi ìgbọ́wọ́ sókè tá bá fẹ́ ṣe takbiratul ihram. Takbiratul ihram ní takbiru tá máa ń ṣe tá a fi máa ń wọ irun pé irun ti bẹ̀rẹ̀. So takbiratul ihram yìí, wọ́n fẹ́ ká gbé ọwọ́ wa, ká gbé sí òkè ń bẹ̀. Ẹlòmíì yóò kàn rọra ṣe báyìí ni, kò ní gbé ọwọ́ yẹn, kò ní gbé sókè. Bí ìgbà tó bá gbé ọwọ́ rẹ̀ sí igbá àyà tí báyìí ni ó ṣe ṣe. Ẹlòmíì sì rè yóò ná. Wọ́n fẹ́ kí a gbé ọwọ́ wa sí òkè báyìí, kí ó fẹ́ súnmọ́ ẹ̀gbẹ́ ìdètí wa láti fi ṣe takbiratul ihram. Wọ́n ní tá a bá ṣe bẹ́ẹ̀, nínú àwọn nǹkan tí ìmọ̀ ń fún irun ní ọlá ni. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn fadahilu salat, àwọn nǹkan tí máa ń fún irun ní ọlá, òun náà ni tẹ̀tíwìlù qira'ati subuhi wa dhuhuri, káka kéwú tó gùn níbi irun subuhi àti irun zuhuri. Kéwú tá a bá fẹ́ kà ní subuhi, ká jẹ́ kó gùn. Kéwú tá a bá fẹ́ kà ní zuhuri, ká jẹ́ kí yẹn náà, ká jẹ́ kó ṣe kíni, ká jẹ́ kí ó gùn. Nínú àwọn nǹkan tí máa ń fún irun ní ọlá ni, tí ó jẹ́ kí irun yẹn, kí ọlá rẹ̀ tún gbé pẹ́ẹ́lí ju tẹlòmíì lọ. Bákan náà, nínú àwọn nǹkan tí ìmọ̀ ń fún irun ní ọlá nínú àwọn fadahilu salat, òun náà ni tẹkisíìrù qira'atul asr wal maghrib, ká kéwu níwọ̀n níbi irun asri àti maghrib, ká ké àwọn kéwu tó bá níwọ̀n, àwọn sóra kéékèèké ká ké wọn, àbí àwọn àyà bíi méjì, mẹ́ta, mẹ́rin, ká ké wọn níbi irun asri àti maghrib. Wọ́n ní ìyẹn náà ó máa ń fún irun ní ọlá. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí irun ní ọlá, òun náà ni wàtàwásùtù fil ìṣáì, wàtàwásùtù lil ìṣá, ká máa ṣe òǹdíwọ̀n, kí náà ń pè ìwọ̀ntúnwọ̀nsì kéwu tá a fẹ́ ké níbi ìrun ìṣáì. Rákà tá a fẹ́ ké lákọ̀ọ́kọ́, kí kéwu rẹ̀ gùn. Èyí tá a fẹ́ ké tẹ̀lé, ká tún mú yẹn wálẹ̀, ká má jẹ́ kó gùn tó ta lákọ̀ọ́kọ́ mọ́, ká ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Wọ́n ní ká ṣe yẹn nínú ìṣáì, ó máa ń jẹ́ nǹkan tí ìtumọ̀ ń gbé ìrun ní ọlá. Bákan náà, nínú tó fún ìrun ní ọlá, òun náà ni qawlu rabbana walakal hamdu, gbólóhùn rabbana walakal hamdu, nínú àwọn gbólóhùn tí ó máa ń fún ìrun ní ọlá ni. Lil muqtadi wal fadhi, ẹni tí máa ń tẹ̀lé ìmáàmù yóò wí nígbà tí mo máa sọ pé sami Allahu liman hamidahu. Àti sọ lẹ́ẹ̀kan wípé nínú súnà, ìmáàmù wí sami Allahu liman hamidahu, ẹni tí máa ń kí dá ìrun rẹ̀ kí òun náà wí bẹ́ẹ̀ náà ni. Tí ìmáàmù bá ti wí tán, gbólóhùn rabbana walakal hamdu ká wí fún ẹni tí ó tò lẹ́yìn ìmáàmù. Gbogbo wa a ti lérò wípé làdáni nìkan ló jẹ gbèsè rẹ̀, á wà dákẹ́, ẹnìkankan ò ní wí. So nínú tó máa ń jẹ́ kí ìrun wa kó ní ọlá, òun ni ká wí. Àwa lè má wí sókè bí làdáni ṣe ń wí, bóyá ó gbé máìkì dání ni, bóyá ó ṣe, bóyá kò dẹ̀ gbé máìkì dání tó sọ pé rabbana bàmú. Gbogbo wa tá a jọ tò lẹ́yìn ìmáàmù láàyè jọ wí gbólóhùn rabbana walakal hamdu. Ó jẹ́ ẹni tí ń tẹ̀lé ìmáàmù àti ẹni tí ń dá ìrun kí. Tó bá yẹ pé ẹni tí ń dárun kí ni, fúnra ara rẹ̀ náà ni ó sọ pé sami Allahu liman hamida, òun náà ni ó tún dá sọ yìí pé rabbana walakal hamdu, látara pé òun nìkan ni Ó ń dá ìrun rẹ̀ kí. Ìyẹn náà dẹ̀ ní òfin jẹ́ kó mọ yé wa pé mọ yẹ sọ pé ìrun kájọ ìrun jàmá ó lọ́lá ju ìrun àdáké lọ. Ìwọ nìkan ló mọ̀ dá ṣe gbogbo nǹkan. Tó bá yẹ pé ìwọ nìkan ló ń dárun kí, tó bá yẹ pé wọ́n ń dájọ́ kírun ni, ẹ̀jọ̀ mọ̀ ṣe kí ni, ẹ̀jọ̀ mọ̀ gbé iṣẹ́ yẹn ní arugẹ ni. Nínú àwọn nǹkan tó máa ń fún ìrun ní ọlá, òun náà tún ni àtẹ̀síbíhù fi ruku'i wa sujud, ká máa ṣe tẹ̀síbíhù, ìyẹn ní àfọ̀mọ́ ní ibi rùkú àti níbi ìforíkanlẹ̀. Báwo la ṣe máa ṣe àfọ̀mọ́ níbi rùkú? Òun náà ká sọ pé subhana rabbiyal a'la, subhana rabbiyal azim wa bihamdihi, subhana rabbiyal azim wa bihamdihi. Tabadẹ foríkanlẹ̀, subhana rabbiyal a'la fagfirili. Àwọn nǹkan tí a máa wí nìyẹn. A máa ṣe àfọ̀mọ́ Ọlọ́run níbi ìforíkanlẹ̀ àti ibi ìrùkú. Ó máa ń jẹ́ kí ìrun wa kó ní ọlá ni. So ìwí subhana rabbiyal azim, subhana rabbiyal a'la yẹn, iye òǹdíwọ̀n tó bá wí ni. O lè wí méjì, o lè wí mẹ́ta, o lè wí mẹ́rin, o lè wí márùn, o lè wí mẹ́fà, o lè wí méje. Pàápàá jùlọ bá yẹ pé òun tẹ̀lé ìmáàmù, lópin ìgbà tí mọ́mù bá ṣe ń bẹ lórí ìrùkú, ó máa wí lọ èyí tọ́lọ́run bá ní kí orí wí. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí ìrun wa kó ní ọlá ni. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀keje nínú tí máa ń fún ìrun ní ọlá, òun náà ni wàtàmínú ìmáàmù fi sirri faqqa, kí ìmáàmù kó ṣe àmì tiẹ̀ ní sirru, ní jẹ́ẹ́jẹ́. Kì í ṣe pé òun náà tún wá bá wa pariwo báwa yòókù sí ẹ̀ ṣe pariwo pé àmín ghayril maghdubi alayhim wala ddallin. Ìmáàmù ṣe àmì tiẹ̀ ní jẹ́ẹ́jẹ́. Àwa táwa tó lẹ́yìn ìmáàmù, àwa ó ṣe àmì tiwa, àá ṣe sí òkè. Nínú tí ó máa ń fún ìrun ní ọlá, gbogbo àwọn kan tá à ń kà yìí, n tó ń fún ìrun ní ọlá ni, kì í ṣe wípé òun gangan ní ọ̀ranyàn ìrun. Àti kàyí tó jẹ́ ọ̀ranyàn fún wa, àti kàyí tó jẹ́ súnà fún wa. Bí ẹ̀ bá ti ṣe ọ̀ranyàn tó ṣe súnà, tó tún wá ṣe tí ó ń fún ìrun ní ọlá sí, ìrun ló fi ṣe kíni, yóò tún fi ní àlékún láàdá, àlékún láàdá níwájú Ọlọ́run. Èyí tó tún nínú àwọn nǹkan tí ó máa ń fún ìrun ní ọlá, òun náà ni alukunut. Alukunut ó ní tí a máa ń kà láti fi ṣe ìrawọ́rabẹ̀ sí Ọlọ́run. So alukunut la yakunu illa fi subuhi. Kunutu yìí kì í wáyé àyàfi níbi àṣùbà, ibẹ̀ ni alukunutu ti máa ń wá ayé. Wa yakunu qabla ruku, yóò sì máa wáyé síwájú ká tó ṣe kíni o, síwájú ká tó rùkú, òun ni a máa ké alukunut. Wa huwa sirrun, a sì ké ní jẹ́jẹ́ ni. Wa huwa sirrun, a ké ní jẹ́jẹ́, a ní ké sí òkè. Báwo ni alukunutu ṣe lọ? Gẹ́gẹ́ bí àwọn àfa wa bí wọ́n ṣe kọ́ kalẹ̀ nínú tírà wa, nínú tírà tí à ń lò: Allahumma inna nasta'inuka wa nastaghfiruka wa nu'minu bika wa natawakkal alayka wa nathna al-khayru kullahu wa nasna al-khayru alayka wa nasna alayka al-khayra kullahu wa nashkuruka wa la nakfuruka wa naqna'u wa nakhla'u wa natruku man yakfuruka. Allahumma iyyaka na'budu wa laka nusalli wa nasjud wa ilayka nas'a wa nahfad narju rahmataka wa nakhafu adhabaka lijidda in adhabaka bilkafirina mulhaq. Wọ́n bí a ṣe máa kà á nìyẹn. Ẹni tó bá fẹ́ mọ alukunutu, kó lọ wọnú tírà tí ó ha. Tí ó bá ti ń kírun àṣùbà, kó tó di pé yóò rùkú níbi rákà ẹlẹ́ẹ̀kejì, yóò ka alukunut bí a ti ṣe kà yóò ka sírà ní jẹ́ẹ́jẹ́, kò ní ka sí òkè. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí ìrun ní ọlá ni, nínú àwọn nǹkan tó fún ìrun ní ọlá ni. Léyìí tó ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ yóò bá ka alukunutu nígbà tó bá kí ìrun àṣùbà, tó bá rùkú lẹ́yìn ìgbà tó ti ṣe gbogbo àwọn èyí tó jẹ́ ọ̀ranyàn àti súnà nínú ìrun, tó bá rùkú tó forí kanlẹ̀ tí ó dẹ̀ sálámọ̀, Ọlọ́run ó ṣe kíni, Ọlọ́run ó gba ìrun rẹ̀. Nínú àwọn nǹkan tí ó tún wá ń gbé ìrun ní ọlá tó jẹ́ sí pé súnà ni, àmọ́ wọ́n tó sínú àwọn fàdáhìlì súnà ni, gẹ́gẹ́ bí afáà ṣe kà á kalẹ̀ nínú tírà tí à ń lò, wọ́n ní wàtàṣáhùdù sunnatun, ìmọ̀ ṣe àtáyá súnà ni, ṣíṣe àtáyá súnà ni. Àmọ́ wàláfzuhu, gbólóhùn tá a fi máa ṣe àtáyá, gbogbo wa náà ni a ti mọ àtáyá yẹn, àmọ́ ẹ jẹ́ ká rọra kà á fúnra wa bí a ti ṣe máa ń kà: Àtáhìyàtu lillah, àdhákìyàtu lillah, àtọ̀yìbàtu salawatu lillah, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadallahi salihin, ashhadu an la ilaha illallah wahdahu la sharika la wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Àtáyá nìyẹn, orígun kan nìyẹn níbi tí a máa ń ka àtáyá dé. Àfáà sọ fún wa ń bẹ̀ pé fa in sallamuta ba'da hadha, tó bá ti sálámà lẹ́yìn eléyìí, ajizahaka, ọlọ́wọ́n bó ṣe kíni, yóò sàn ẹ́ ní ẹ̀san. Wa in shi'ta, tó bá tún wá wù ẹ́, o tún lè ṣe àlékún. Wa in shi'ta kólítà, tó bá wù ẹ́, o lè tún ṣe àlékún lórí àtáyá kíké, torí pé èyí tí gbogbo wa mọ̀ òní yìí tá a rọra kárí yẹn pé wa ala ibadillahi salihin, tá a lè ṣe àsálàtú fún Ànábì, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tó bá sálámọ̀ ń bẹ̀, irun rẹ̀ ti pé. Àmọ́ tó bá wá ṣe àlékún nínú àtáyà, àtáyà gùn ju bí àwa ṣe máa ń ka yẹn lọ. Àmọ́ nínú tí ó tún kù lẹ́yìn, ká rọra ka fún wa: wa ashhadu anna alladhi jaha bihi Muhammadun haqqun, wa anna aljannata haqqun, wa anna an-nara haqqun, wa anna sirata haqqun, wa anna sa'atan atiyatun la rayba fiha, wa anna Allaha yab'athu man fil quburi. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad, warham Muhammada wa ala ali Muhammad, wa barik ala Muhammad wa ala ali Muhammad, kama sallaita wa rahimta wa barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamidun majidun. Allahumma salli ala malaikatika wal muqarrabin wa ala anbiya'ika wal mursalin wa ala ahli ta'atika ajma'in. Allahumma ghfir li wa liwalidayya wa li a'immatina wa liman sabaqana bil imani maghfiratan azma. Allahumma inni as'aluka min kulli khairin sa'alaka minhu Muhammad nabiyyuka sallallahu alayhi wa sallam, wa a'udhu bika min kulli sharri ista'adhaka minhu Muhammad nabiyyuka sallallahu alayhi wa sallam. Allahumma ighfir lana ma qaddamna wa ma akharna wa ma asrarna wa ma a'lanna wa ma anta a'lamu bihi minna. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa min fitnatil qabri wa min fitnatil masih dajjal wa min adhabin nar wa su'il masir wa su'il masir. Ibi tí àtáyà, ibi tí ó parí sí nìyẹn. Ní èyí tó jẹ́ sí pé tí a bá lè kà á, táwa náà bá lè gbìyànjú láti kà á, láti há, láti kà á débẹ̀, ó dáa púpọ̀, àwa náà ní ládàá. Àmọ́ tá a bá sálámọ̀ níbi èyí tí a kọ́kọ́ kà fúnra wa yẹn, ó dáa, Ọlọ́run ó ṣe kíni, Ọlọ́run ó gbà. Èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn nínú àwọn nǹkan tí a fẹ́ yẹ̀wò lónìí, òun náà ni makiruhat salat, àwọn nǹkan tí wọ́n kọ̀, tí wọ́n wò pé kò bójú mu ká máa ṣe ní orí ìrun. Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀, òun náà ni àdùháhù ba'da al-ihram qabla al-qira'a, kí a máa ṣe àdúrà àti ṣe pé Allahu akbar lẹ́yìn bàtà àti ṣe takbiratul ihram tán, káyọ̀ ṣe wá bẹ̀rẹ̀ àdúrà pé rabbana kìíní kankankan. Wọ́n ní mọ̀kìrúhù, akọ ká máa ṣe bẹ́ẹ̀ ká tó ka fatia, káyọ̀ ṣe tún wá bẹ̀rẹ̀ àdúrà kan síwájú fatia. Wọ́n ní mọ̀kìrúhù. Alákọ̀ọ́kọ́ nìyẹn nínú nǹkan tí wọ́n kọ̀ fún wa nínú ìrun pé kí a ṣe lẹ́yìn bàtà bá ti ṣe takbiratul ihram tán, àlẹ́tọ̀ àti tún máa ṣe àdúrà rabbana kankan kó tó di pé a máa ka sóra, ká tó máa ka fatia àti sóra tá a bá fẹ́ kà. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àdúà fi athna'il fatiha wa athna'i sura. A ní ẹ̀tọ́ láti tún máa ṣe àdúrà nígbà tá à ń ka fatia lọ́wọ́, àwa débi gẹ́rẹ́lì mọ̀gìdúbì, àṣẹ̀ṣẹ̀ tún wá yọ àdúrà kan lẹ́yìn gẹ́rẹ́lì mọ̀gìdúbì, àwa ń ṣe, àbí àwa ń ka sóra lọ, àwa débi kan tó bá ó fẹ́ jọ máa dúà, ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àdúrà ń bẹ̀. Wọ́n ní mọ̀kìrúhù, wọ́n kọ́ fún wa kí a máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ nínú ìrun. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí wọ́n kọ̀ nínú ìrun, òun náà ni àdúà ó fi ruku'in, kí a máa ṣe àdúrà níbi rùkú, kó máa ṣe àdúrà níbi ìrùkú, yàtọ̀ sí tẹ̀síbíhù tí a ní ká máa ṣe níbi ìrùkú pé subahana rabbiyal azim. Òun wá lọ bẹ̀rẹ̀ àdúrà rabbana kíní kankankan, ló wá bẹ̀rẹ̀ sí ní ké níbi ìrùkú. Mọ́kírù, wọ́n kọ̀ kí a máa ṣerú nǹkan bẹ́ẹ̀ níbi ìrùkú. Ẹlẹ́ẹ̀kẹrin, wàdùáhù ba'da tashahhud awwal, Wọ́n kọ̀ ká máa ṣe àdúà lẹ́yìn bàtà bá ṣe àtáyà alákọ̀ọ́kọ́ tán. Ẹ rí i pé níbi àtáyà alákọ̀ọ́kọ́ tá a kà yìí, ìgbà tá a kà á débi kan, wọ́n ní tá bá lè sálámọ̀ ńbẹ̀, ó ṣe kí ni, ó dáa. Gbogbo tá a bá wo àwọn èyí tá a kà lé lẹ́yìn, bí àdúà ni ó ṣe kí ni o ló ṣe rí yẹn pé níbi àtáyà tó bá gbẹ̀yìn, a lè ka àwọn àdúà oríṣiríṣi ní ẹ̀yìn rẹ̀. Àmọ́ kí ó tó di pé níbi àtáyà alákọ̀ọ́kọ́, a ní ẹ̀tọ́ láti ṣe àdúà ní ìgbà tá a bá ti ṣe àtáyà yẹn tán, a dìde láti lọ mú rákà tí ó bá kù nínú ìrun wa. Ẹlẹ́ẹ̀karùn-ún, àdúàhu bada salamil imam, àdúàhu bada salamil imam. Nígbà tí imam bá ti sálámà, kò nídìí káwa ṣẹ̀ṣẹ̀ tí wọ́n máa ṣe àdúà mọ́, káwa náà sálámà ni. Nígbà tá a bá ti ka àtáyà wa, tá a bá ti kà á dé ibi tó yẹ kí a kà á dé, káwa náà ṣe asalaamu alaykum wa rahmatullah. Lẹ́yìn yẹn, a lè wá máa ṣe àdúrà tí a bá fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn nǹkan tí wọ́n kọ̀, òun náà ni wàsójúdù ala thiyabi wàlbústì wà ṣibuhihima mimma fihi rafahiya bi khilafil asir, fa innahu la yukrahu sujud alayhi, walakin tarkuha awla, wasujudu ala al-ard afdal. Wọ́n sọ fún wa nínú tírà tí a ń kà wípé ká máa fi orí kanlẹ̀ lórí aṣọ. Bí mo ṣe fi aṣọ lérùn yìí nísìn, mo wá fẹ́ forí kanlẹ̀, mo wá kọ́kọ́ fi aṣọ yẹn, mo fi tẹ́ iwájú orí aṣọ yẹn, mo wá ń fi orí lé. Wọ́n ní mọ̀kìrúhù, pé kò dáa, níta kọ́ ni. Wàlíbùsítù, àbí kéèyàn wá mú kankan kó sáré tẹ́ kalẹ̀, bóyá pépà ni, bóyá aṣọ ni, bóyá nkáṣífì ni, ó wá sáré tẹ́ kalẹ̀, ibẹ̀ ló wá ń forí kanlẹ̀ sí. Àwa wo lọ wo bọ̀, kí ni nǹkan tó fi ń ṣe bẹ́ẹ̀? Kò fẹ́ kí ẹ̀pẹ̀ yíhun lórí, kò fẹ́ kóun forí kan ilẹ̀ ẹlẹ̀. Wàṣíbù yìí mọ̀, àbí tó bá tún fara jọ àwọn nǹkan tí a wí yìí, mimma fihi rafahiyatu, ní tó jẹ́ sí pé tá a bá wo ntẹ́niyẹn fi ń ṣe, òun náà ní wípé ó fi ń rẹ ara rẹ̀ lára, ń fi ń dẹ ara rẹ̀ lára wípé òun ò fẹ́ wàhálà fúnra òun, òun ò fẹ́ ìdààmú kankan fúnra òun. Bi khilafil asir, ní ìyàtọ̀ sí orí ẹni tí ó ti ń ṣe kíni o, tí ó ti ń kírun. Fa innahu la yukrahu sujudin alayha, ìyẹn wọn kọ́ kó forí kanlẹ̀ sórí ẹni tó bá yẹ pé orí ẹni ló ti ń kírun, bóyá ẹni yẹn gùn síwájú, tó yẹ pé tó bá tẹ̀fẹ́ forí kanlẹ̀ náà, ẹ̀rí orí ẹni yẹn náà ní ó ṣe kíni, ní ó máa forí kanlẹ̀ sí. Wọ́n ní wọn ò kọ̀ yẹn fún wọ́n tó jẹ́ ẹni yẹn náà ló ṣe kíni, ló fi ń kírun. Walakin tẹ̀ríkóha àwòlà, wọ́n ní kó fi orí ẹni yẹn gan, kó fi ilẹ̀, kó má forí kan orí ẹni, kó má forí kan ilẹ̀ ẹlẹ̀. Àwòlà yẹn ló dájú. Wà sujud alal ard afdal, kéèyàn forí kan orí ilẹ̀ gangan, yẹn ni ó ní ọlá jù. So nínú tí wọ́n kọ̀ fún wa nínú òun òní ká máa forí kan nǹkan míì yàtọ̀ sí ilẹ̀ ẹlẹ̀ tó yẹ kí a forí kan. Wa minal makruh as-sujud ala kauri amamatihi aw tarfi kammihi aw radaihi. Òun náà ni kéèyàn tún nínú tí wọ́n kọ̀, òun ni kéèyàn máa fi orí kanlẹ̀, bóyá ẹni tó ń wọ agbádá àbó wọ aṣọ gẹ̀rẹ̀jẹ̀ kan, ó wá ń fa etí aṣọ yẹn, ń fà á síwájú, ń fi orí kanlẹ̀. Àbí irú ẹni bẹ́ẹ̀ wé láwàní, àwọn kan bẹ láwàní wọn ó ju èyí tí mo wọ̀ sí orí yìí lọ, láwàní yẹn ni ó wàá fà, yóò fà kan ibi tí ó fẹ́ fi kan ilẹ̀ gangan, orí láwàní yẹn ni wàá máa fi kan ilẹ̀. Wọ́n ní mọ̀kìrúhù, akọ kéèyàn máa ṣe bẹ́ẹ̀ nínú ìrun, àbí kéèyàn máa fi rìdá èyí tó fi ìlérùn kó máa fi kan rẹ̀ sí iwájú kó tó di pé yóò fi kírun. Àmọ́ ìta fẹ́ ló ń bẹ náà ni wípé kéèyàn máa wá wípé òun wá ìrora kan fúnra ara rẹ̀, kò fẹ́ fi orí kan ilẹ̀ ẹlẹ̀, ó ríra rẹ̀ wípé mo ju ẹni tó yẹ kó máa forí kan lẹ̀ lọ, àbí tí máa forí kan lẹ̀ orí mi ó yí yẹ̀pẹ̀, orí mi ó dọ̀tí. Wọ́n ní kó fi orí kan ilẹ̀ yẹn, òun náà ni ó fi ń dáa jù. Bákan náà, nínú àwọn makiruhat salat, àwọn nǹkan tí wọ́n kọ̀ nínú irun, òun náà ni àdùáhu bil ajamiyya lil qadiri ala al arabiyya, kéèyàn máa ṣe àdúrà pẹ̀lú èdè abínibí, kéèyàn máa ṣe àdúrà pẹ̀lú èdè abínibí, àbí kéèyàn máa ka sóra, ó ń ka fatia pẹ̀lú èdè abínibí. Báyé sọ fúnra wa ní inú àwọn ọ̀rọ̀ tí a sọ nígbà tá à ń ṣàlàyé àdìsí tá a ṣàlàyé lánàá, ẹ rí wípé nínú bídíà ni kéèyàn sọ pé òun fẹ́ yí bí wọ́n ti ń ṣe, òun fẹ́ yí padà. So nínú èyí tí wọ́n kọ̀ tí yẹ pé wọn ò faramọ́ ká máa ṣe nínú ìrun, òun náà ló fi jẹ́ sí pé nínú tí ń gbé Ìsìláàmù dúró dò ní, òun náà ní bá a ṣe ń kírun. Ẹ rí pé Àti Lárúbáwá àtẹni tí ò jẹ́ Lárúbáwá, gbogbo wa pátá, èdè Alukurani yẹn náà la fi ṣe kíni, òun náà la fi ń kírun. So wọ́n wá kọ́ wọ́n tó bá ti mọ Alukurani kà, ó ní àfáà fi síbẹ̀ pé lil qadir ala arabiyya, fẹ́ni tó bá ti mọ arabiya lò, tó mọ arabiya kà, wọ́n kọ́ kó wá fẹ́ ṣe nǹkan kan nínú òrun, ó fẹ́ ka nǹkan kan nínú òrun, ó fẹ́ ṣe àtáyá nínú òrun, ó fẹ́ ṣe kíní kan nínú òrun, ó wá ń lu èdè abínibí, wọ́n ní mọ̀kìrúhù, nínú nǹkan tí wọ́n kọ́ ni. Bákan náà, nínú in tí wọ́n kọ́ nínú irun, òun náà ni al-iltifati fi salat, kéèyàn máa yíjú sọ́tún, kó máa yíjú sósì, kó máa nàgà, kó máa wo pé kíní ń lọ níta. Nínú tí wọ́n kọ́ nínú irun òun nìyẹn náà. Bákan náà, nínú tí wọ́n kọ́ nínú irun òun náà ni tẹ̀síbíkù asabihi wa farqa'atiha, tẹ̀síbíkù asabihi wa farqa'atiha, kéèyàn máa sin ọwọ́ jọ, kó máa ṣe báyìí lórí irun. Wọ́n ní àṣekínni akọ sísín ọwọ́ jọ, tẹ̀síbíkù lélẹ́yìí, kéèyàn sin ọwọ́ jọ. Wa farqa'atiha, kéèyàn máa tẹ̀ báyìí nígbà tó ń kírun lọ́wọ́. Ìgbà yẹn ló wá mọ̀ pé ó yẹ kó ṣe kíni, ó yẹ kó irun ka, irun ka nínú irun, mọ̀kìrúhù ni, wọ́n fi ara mọ́ kí a máa ṣe kíni, ká máa ṣe nígbà tí a bá ti ń kí irun lọ́wọ́. Nínú tí wọ́n tún kọ̀ fún wa nínú irun tí a bá ń kí, òun náà ni wad'u yadayhi ala khasiratihi wa ik'ahuha. Òun náà ni kí èèyàn máa gbé ọwọ́ lórí bàràdì, kó wá fọwọ́ dá bàràdì báyìí, bígbà tí èèyàn bá dúró síwájú ọkọ rẹ̀ yí pé tọ̀, kí wàá lè fẹ́ fún wa o. Wọ́n ní mọ̀kìrúhù, ká dúró déédéé. Nínú tí wọ́n faramọ́ ni kí a ká ọwọ́ wa sí igbá àyà, kí ọwọ́ òsì máa bẹ nísàlẹ̀, kọ́wọ́ ọ̀tún máa ṣe kíni, kí ó máa bẹ ní orí rẹ̀. Ìyẹn gangan ni tí wọ́n faramọ́ nínú ìrun nínú ìdúró. Àmọ́ kí wọ́n fọwọ́ dá bàràdì bíi kí ni ọkọ òfin mi ṣe, wọn ò faramọ́ yẹn nínú ìrun. Wa ìkẹ́ àhòhà, àbí kéèyàn tiẹ̀ wá dẹ́ngẹ́ pó, kó wá dúró bí ẹni wípé kí ni, kó gbé ẹsẹ̀ kan síwájú, kó gbé ẹsẹ̀ kan sí ẹ̀yìn, kó fi dẹ́ngẹ́, wọn ní mọ̀kìrú, wọn ò faramọ́ nínú ìrun. Nínú àwọn nǹkan tí wọn ò faramọ́ nínú ìrun nìyẹn. Èyí tí wọn ò tó faramọ́ bákan náà, tí ń jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kejìlá nínú nǹkan tí wọn ò faramọ́ nínú ìrun, òun náà ni tẹ̀gìmídò àìníhì, kéèyàn di ojú. Àwọn ìjọ kan wà tó yẹ kí táwọn bá fẹ́ ṣe àdúrà tiwọn, táwọn bá fẹ́ ṣe ìjọsìn tiwọn, wọ́n máa ń dijú ni. Àmọ́ Ìsìláàmù ò faramọ́ ojú dídì nínú ìbáàdà wa. Bóyá à ń kírun ni, bóyá à ń ṣàdúrà ni, kò sí ojú dídì nínú ìjọsìn wa. Wọn ni ẹyẹ díjú, ẹjẹ ṣàdúrà. Rárá o, Ìsìláàmù kọ́ ni ó ní àṣà yẹn. Àwọn tí wọ́n ní, àwọn ni wọ́n ní. Ìsìláàmù dẹ̀ ti jẹ́ kó yá pé lakum dinukum waliya din, ẹ̀yin lẹ́ni títí yín, àwa náà lánìí tiwa. So nínú tí wọ́n kọ̀ nínú irun, ó ní ojú dídì ní gbogbo àwọn orígun irun. Kódà nígbà tá a bá fojú kanlẹ̀, ẹ rí i pé anybody ò lè mọ̀ bóyá ó díjú àbó ò díjú. Nígbà tó bá fojú kanlẹ̀, o ò tún gbọdọ̀ ṣe kíni, o ò gbọdọ̀ díjú, o gbọdọ̀ la ojú rẹ kalẹ̀. Nínú tí wọ́n kọ̀ nínú irun, òun ni kíyàn máa ṣe kíni o, kí èèyàn máa di ojú. Èyí tó jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kọkànlá ń bẹ̀, wàwádìí qadamayhi alal ukhra, kéèyàn wá cross leg nínú irun. Wọ́n kọ̀ kéèyàn gbé ẹsẹ̀ lé ẹsẹ̀ nínú irun, kéèyàn gbé ẹsẹ̀ lórí ara wọn. Kódà níbi ìjòkó, tá bá jòkó, ẹlòmíì ò mọ ìjòkó jòkó nínú irun. Tá bá fẹ́ jòkó nínú irun, á jòkó lórí ẹsẹ̀ kan, á wá gbé ẹsẹ̀ kejì, á rọra ga ibi tí ó jẹ́ àwọn mọ́ka yẹn, á ga, á wá gbé sókè. Bí wọ́n ṣe máa ń jòkó nínú irun nìyẹn. So nínú tí wọ́n kọ̀ ni kéèyàn máa ṣe kíni, kéèyàn máa gbé ẹsẹ̀ lé orí ẹsẹ̀, ká cross leg nínú irun, wọ́n kọ̀ fún wa. Bákan náà, nínú àwọn nǹkan tí wọ́n kọ̀, òun náà ni tafakuruhu bi amurin duniyawiyyin, tafakuruhu bi amurin duniyawiyyin, kéèyàn máa ronú nípa ọ̀rọ̀ ayé. Nígbà tó ń kírun lọ́wọ́ ló wá ń rántí kọ́ńtíráàtì, nígbà tó ń kírun lọ́wọ́ ló wá ń rántí ọjà, nígbà tó ń kírun lọ́wọ́ ló ń rántí owó iléèwé ọmọ, owó ilé, gbogbo nǹkan bẹ́ẹ̀. Tó bá ti ń kírun, kó gbàgbé gbogbo ẹ̀, kó máa rántí Ọlọ́run Ọba nìkan. Nínú tí wọ́n kọ̀ fún wa ká máa ṣe lórí irun, òun náà ni ká máa ronú nípa nǹkan ayé. Nínú tí wọ́n kọ̀ bákan náà nínú irun, òun náà ni hamuli shay'in bikummihi aw famihi. Nínú tí wọ́n kọ̀, òun ni kéèyàn máa gbé nǹkan sí àpò nígbà tó bá ń kírun lọ́wọ́, tó yẹ kó tó bá rùkù, nǹkan yóò wá máa mì dùgbẹ̀ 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 lọ́rùn rẹ̀ nígbà tí wọ́n bá ju okùn sí ẹran lọ́rùn.
Wọ́n kọ̀ wípé kéèyàn máa ṣe bẹ́ẹ̀ nínú ìrun, àbí kéèyàn wá fi nǹkan sí ẹnu, bóyá nǹkan jíjẹ àbí kì í ṣe nǹkan jíjẹ, ó wá tọ́jú ẹ̀ sínú ẹnu nígbà tí ń kírun ní ọwọ́, bó ṣe ń fi ẹnu pò sọ́tún ló ń fi ẹnu pò sí òsì. Wọ́n kọ̀ gbogbo irú nǹkan báyẹn nínú ìrun. Bákan náà, nínú tí wọ́n tún kọ̀ tó jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kẹrìndínlógún tí wọ́n kọ̀ fún wa nínú ìrun, òun náà ni habathu bilihiyatihi, kéèyàn máa fi irùngbọ̀n ṣeré, kó máa farùngbọ̀n, bí ṣe ń farùngbọ̀n báyìí ní ń farùngbọ̀n báyìí, bí ṣe ń farun mú ní ń fa gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan báyẹn, mọ̀kìrúhù fi sọ̀láàt, wọ́n kọ̀ ká máa ṣe bẹ́ẹ̀ nínú ìrun. Èyí tó wá jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kẹtàdínlógún tó jẹ́ pé ibẹ̀ la máa fi orí ẹ̀ kọ́ lónìí nínú àwọn ohun tí wọ́n kọ̀ fún wa nínú ìrun, òun náà ni wal mashhuru bil basmala wa ta'awuz. Gbogbo wa láti mọ̀ nípa ká fi ṣe bisimilahi Rahman rahim tá a bá fẹ́ ṣe anything nínú ìjọsìn wa. Àmọ́ nínú ìrun kíkí, ọ̀rọ̀ bisimilahi Rahman rahim ó pín sí oríṣiríṣi ọ̀nà. Ìyẹn ni pé ìyapa ẹnu lọ́dọ̀ àwọn àáfàá ó wà ní orí rẹ̀. Àwọn kan wọ́n ní alikirahatu fil farida, wọ́n ní wọ́n kọ̀ ká máa ṣe bisimilahi Rahman rahim àbí ká tó pé a'udhu billahi minash Shaitan rajim, bisimilahi Rahman rahim níbi irun ọ̀ranyàn. Wọ́n ní kí a kọ̀ dúnà náfìlà, àyàfi níbi náfìlà nìkan láti lè ṣe kíni o, láti lè ṣe bẹ́ẹ̀. An Malikin, lọ́dọ̀ ìmáàmù Maliki, qawlun bil hibaha, ìmáàmù Maliki sọ pé ó tọ́ tá bá ṣe bẹ́ẹ̀, kí èèyàn sọ pé bisimilahi Rahman, a'udhu billahi minash Shaitan rajim, bisimilahi Rahman rahim, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Ìmáàmù Maliki ní ó tọ́. Wa an ibnu Maslama, àmọ́ lọ́dọ̀ ibnu Maslama, annaha mandubun, ìyẹn sọ pé ntí wọ́n lè san wá lẹ́san lé lórí tá a bá ṣe kíni, tá a bá ṣe, ó bọ́ sí ipò ká sọ pé ó fẹ́ súnmọ́ súnà àbí súnà ni. Wa an ibnu Nafi'in, lọ́dọ̀ ibnu Nafi'in, ó ní wujubuha, dandan ni wujubuha, ìyẹn ni pé dandan ni ká ṣe bisimilahi àbí ká ṣe a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim. So gbogbo èyí tó bá jẹ́ sí pé ìyapa ẹnu wà ń bẹ nínú ọ̀rọ̀, nínú àwọn ọ̀rọ̀ èyí tá a bá ti rí tí ẹnìkan bá ti mú nínú ẹ̀, bóyá ó fẹ́ kírun, ó ṣe Allahu akbar, àgbọ́ kó ṣe a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim, akàngbọ́ AlhamduliLlahi rabbil alamin, má jẹ́ kó bẹ́ẹ̀ lójijì nínú ntí ó tọ́ ni. Àwọn àáfàá ní àpẹnu ní orí ẹ̀. Àbí àwa ará ẹni tó jẹ́ sí pé ńgbà tó ń fẹ́ kírun lẹ́yìn takbiratul ihram, ó wá ní a'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim. Ẹ jẹ́ ká ṣe kíni, ká gbójú kó ń bẹ́ẹ̀, torí pé tá bá ní ká máa mú láìfi láìfi ara wa nítorí pé a ti ń tẹ̀lé àáfàá kan àbá ti gbà fún àáfàá kan, a padà máa di ọ̀tá ara wa nínú ẹ̀sìn, a sì máa fojú burúkú, a máa fi wo ara wa. Àwọn èyí tí wọ́n kọ̀ fún wa tó jẹ́ sí wípé àwa náà rí i pé kò tiẹ̀ bójú mu, kò dáa rárá, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká jìnnà kó ń bẹ̀. Àwọn èyí tí wọ́n kọ̀ fún wa tó jẹ́ sí pé ìyapa ẹnu wà ń bẹ̀, èyí tá a bá rí i pé ó rọrùn ó sì dára, ẹ jẹ́ kí a mú nínú àwọn èyí tí ìyapa ẹnu bá wà ń bẹ̀. Èyí tó yẹ sí wípé kò sí ìyapa ẹnu nínú ẹ̀, Ọlọ́run ti ṣe lọ́ranyàn. Àyí tá tó yẹ pé kò sí ìyapa ẹnu nínú ẹ̀, ó ti jẹ́ súnà, ẹ jẹ́ kí a mú ká ṣe máa ṣe bó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Gbogbo àwa tí à ń tẹ̀lé wa pátápátá, gbogbo àwa tí àjìjọ ń bára wa lọ látìgbà tí a ti bẹ̀rẹ̀ fídíò yìí, gbogbo àwa tá a ti ṣí, tá a ti tẹ like, tá a ti tẹ share, gbogbo wa pátápátá, Ọlọ́run kó má ṣàdó ti ẹnì kọ̀ọ̀kan wa. Báwa ti ń tẹ̀lé wa, Ọlọ́run bó mọ dáadáa padà dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bó sì san oníkálukú wa náà ní ẹ̀san olóore. Àwa tá à ń gbìyànjú náà, Ọlọ́run bó ní dùn wá ní ládàá rẹ̀. Gbogbo ẹni tó bá jẹ àǹfààní kan àbí méjì nínú àwọn nǹkan tí à ń ṣe yìí, Ọlọ́run kò fi ṣe ẹ̀san rẹ̀ fún aláyé ń bí àti ní ọjọ́ gbèǹde alkiyama. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Sallu ala nabiyil karim, sallallahu alayhi wa sallama. Amin.